Alhamdulillahi wa kafa wasalaatu wasalaamu ala rasulihil mujtaba. Adọ́pẹ́ fún Ọlọ́run, atọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní ṣe fún Ànábì wa Muhammad àtàwọn ará ilé rẹ̀ lápapọ̀. Akíndéédé akínkù dédé àsìkò yìí, ẹ̀yin tẹ̀ ń wò wá tí ẹ sì ń gbọ́ wa, abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, bá a sì jọ ń péjọ yìí tá à ń gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ àdìjọ wà ní àlùjánnà onídẹ̀ra, má jẹ́ wọ́n ṣàfẹ́kọ̀ọ́ ẹnì kankan ní ọba àlùjánnà onídẹ̀ra. À ń ọ̀rọ̀ Yorùbá ni wípé ibi tá a bá roko tì sí, ibẹ̀ náà là á máa fi àbọ̀ sí. Níjókòó tí ó kọjá, à ń sọ nípa àwọn ìdájọ́ ètò rọ̀ mọ́ nǹkan oṣù èyí tí máa ń jáde lára obìnrin. Tá a bá ń sọ nípa ẹ̀jẹ̀ tí ń jáde lára obìnrin, oríṣìí mẹ́ta ni. Ẹ̀jẹ̀ olóṣooṣù ó ń bẹ, ẹ̀jẹ̀ awọ́ ọ̀dá istihadọ̀ ó náà ń bẹ, ẹ̀jẹ̀ lẹ́ẹ̀kẹta dámù nifas, ẹ̀jẹ̀ òbí. So ikọ̀ kánú rẹ̀ òun láṣẹ àlàyé lágbára Ọlọ́run bá. Ọ̀rọ̀ nípa haidu ó ní à ń bá bọ̀. Níjókòó tí ó ré kọjá, à ń sọ nípa àwọn nǹkan tó ṣe wípé bóbi bá ti ń ṣe nǹkan oṣù kò gbọ́dọ̀ ṣe o. Nǹkan àkọ́kọ́ ni wípé má kírun o. Bákan náà, ìrun tó wàá kírun kì í ṣe pé ńgbà tí ẹ̀jẹ̀ bá wá dá tó wẹ̀ tán, ọ wàá dá padà, rárá kò rí bẹ́ẹ̀ o. Àti mẹ́rin wá lórí eléyìí. A máa wá tẹ̀síwájú báyìí. Nǹkan ẹ̀kẹta ni pé yamna'u fa'ila sawmi, ìgbà àwẹ̀, àwẹ̀ gbígbà èèwọ̀ ni fún obìnrin èyí tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Bá a ṣe wí níbi ìrun náà ni, má fìtìjú má ìgbà àwẹ̀. Ìfìtìjú gbà á, èkíní ó fi para rẹ̀, ẹ̀ẹ̀kejì kò ní jẹ́ tẹ̀wọ́gbà, ẹ̀ẹ̀kẹta tó wà ní pé ládàá lòrò pọ́ọ̀rì gbà kò ní sí ládàá fún ọ, ẹ̀ṣẹ̀ òní wọ́n kọ́lẹ̀ fún obìnrin bẹ́ẹ̀. Nínú ayé Al-Qur'an, Ọlọ́run bá pa àwọn tá a jẹ́ òun láṣẹ wípé bàtà bá sì ń gbààwẹ̀ lọ́wọ́, oníkàwọ̀ ọkùnrin ká mọ̀ súnmọ́ wọn látàrí pé ara ò mọ́. Tó ń gbà tára ò mọ́ wọn, so má ti gbààwẹ̀ náà. Bákan náà má ti kírun fún Ọlọ́run. Ẹni pé ká gbààwẹ̀ èèwọ̀ ni fún obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kò sì ní ìgbà padà nígbà tí Ramadan ti ọba lọ tán. Níbàámu sí àdéhìí Màmá Aisha ètò àkà níjókòó ètò lọ pé a máa ń ṣe nǹkan oṣù nígbà yá nígbà Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sì máa pa wá láṣẹ pé ká gba àwẹ̀ padà, ṣùgbọ́n wọ́n ní ká má gba òun padà ń tiẹ̀. Ẹni pé wọ́n ní fún obìnrin tí wọ́n ṣe nǹkan oṣù lọ́wọ́ láti gba àwẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin ni pé yamna'u qira'ata al-Qur'an al-Karim, kíké al-Qur'an fún obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, so èèwọ̀ ni fún un. Báwọn kan náà wà fà bí wọ́n ṣe sọ. Wọ́n lẹ́rìí lórí ní tí wọ́n wí o, bó tilẹ̀ pé ẹ̀rí náà kò múnádóko. Nínú Sunan Tirmidhi òun làdísì ńlá ti rí. Bákan náà lọ́dọ̀ bàbá wa Ad-Daraqutni àárí ń bẹ̀. Ọ̀nbẹ̀ ń bẹ̀ wípé la taqra'u al-ha'idu wala al-junubu shay'an min al-Qur'an. Èyíkéyìí obìnrin tí ẹ̀jẹ̀ oṣooṣù tí ò tí ì dá lára rẹ̀, omi tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, abẹ́ni tó ní jẹ́nẹ́bàlá lọ́kùnrin àbí lóbìnrin, wọn á gbọ́dọ̀ ka nǹkan kan nínú Al-Qur'an o. Hadith wọn bá wọn, ṣùgbọ́n hadithun da'if ni, kò múnádóko. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àfáà sọ pé kò sí ní tó burú fóbìnrin láti ké Al-Qur'an nígbà tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kò burú, ẹni pọ́ lẹ́tọ̀ọ́ fún obìnrin bẹ́ẹ̀ láti ké Al-Qur'an akáláṣe láì ní fọwọ́ kan ni o, ṣùgbọ́n kọ́ka lórí so kò sí ní tó burú. Ní tí a fi ṣẹ̀dí ni wípé ààrẹ rí kan pàtó lè tọ́ dángájíá látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam tó tún wá lọ yáńyá lè tí wọ́n ṣe àfimúlẹ̀ wípé obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kò gbọ́dọ̀ ka Al-Qur'ani o. Sẹ́sìn pé náà ṣẹ̀dá Ìsìláàmù tẹ̀rítẹ̀rí la máa ń fi ṣe ìdájọ́. Yẹn ni pé obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kò sí ní tó burú fún un láti ké Al-Qur'an. Lára àwọn nǹkan tí obìnrin ò gbọ́dọ̀ ṣe tàbí tí haid tí ó kọ̀ fún tí ò ní jẹ́ ó láǹfààní láti ṣe, òní masul mushaf, ìfọkàn Alukurani alápọ̀nlé, ìfọkàn Alukurani alápọ̀nlé. Torí àdéhìí òjíṣẹ́ náà bá tó sọ pé la yamassul Qur'ana illa tahirun, ẹnìkan kan ò gbọ́dọ̀ fọwọ́kan Alukurani o àyàfẹ́ tó bá mọ́. Àti àyà ètí mẹ́nu Suratul Waqi'a, la yamassuhu illa al-mutahharun, ẹnìkan kan ò gbọ́dọ̀ fọwọ́kan Alukurani minal bashari, nínú àwọn tá a jẹ́ ẹ̀dá èèyàn tọ́lọ́run bá tó dá, àyàfi àwọn tí wọ́n bá mọ́. Àdéhìí yìí Bàbá wa Daraqutni àwọn ní àgbà wa àti bàbá wa At-Tabarani bí isnadin la ba'sa bihi. Obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, nǹkan oṣù tí ń ṣeun, ẹ̀jẹ̀ tí ń jáde lára rẹ̀ ń yamna'u al-lubtha fil masjidi, yóò kọ̀ fúnrú obìnrin bẹ́ẹ̀ láti á sọ pé òun wá jókòó sínú mọ́ṣáláṣí o, ó lo àsìkò tó pọ̀ nínú mọ́ṣáláṣí o, àbótí á sọ pé òun ó tiẹ̀ wá sùn sínú mọ́ṣáláṣí. Níbàámu sí hadith ìtàrí nusnanu Abi Dawud, òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé la uhillu al-masjida li haidin wala junubin, ń ṣe mọ́ṣáláṣí lẹ́tọ̀ọ́ fóbìnrin tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, abẹ́ni tó ṣe pé jẹ́nẹ́bà ń bẹ lára rẹ̀ kò tí ì wẹ̀, ń ṣe mọ́ṣáláṣí lẹ́tọ̀ọ́ fún ọ. Àti níbàámu sí àyà ya ayyuhal ladhina amanu la taqrabu salata wa antum sukara hatta ta'lamu ma taqulun. Ẹ̀yin tí ẹ jẹ́ nígbàgbọ́ òdodo, ẹ má sùn mọ́ gbèrègbèrè mọ́ṣáláṣí o, wa antum sukara, lóògbà tẹ́ ẹ sì ń rà lọ́wọ́ fọ́tí. Bákan náà ẹ fi ma ìtẹ́ ìṣẹ́ tẹ́lá káyìn tí ó fi wálẹ̀. Bákan náà ẹni tó ní jánábà lára tí tẹ́ fi wẹ̀ tẹ́ fi ṣe ìmára. Yìí ni pé àyà ń làwọn àfáà lò tí a fi sọ pé ìrẹ́tọ́ bá jẹ́ obìnrin o, pẹ̀lú àdéhìí náà, ìrẹ́tọ́ bá jẹ́ obìnrin o, má sùn mọ́ gbèrègbèrè mọ́ṣáláṣí o, akálàṣe ó lè gbàbẹ̀ kọjá. Báwọn kan náà àfáà bí ń sọ àwọn Hanabila ní Ṣàfi'íyà ni, ṣùgbọ́n kó wá sọ pé òun ó jókòó kánú mọ́ṣáláṣí àbọ̀ òun tiẹ̀ wá sùn kánú mọ́ṣáláṣí, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ fún obìnrin lóògbà tí wọ́n sì ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ṣùgbọ́n lásìkò tí a wà yìí, àyínà àwọn àfáà tí a sọ wípé kò sí ní tó burú fóbìnrin o láti wà nínú mọ́ṣáláṣí, láti jókòó, láti gbọ́rọ̀ Ọlọ́run, ní pàtàkì jùlọ tó wáyé pé ìdánilẹ́kọ̀ọ́ tí a ń ṣe ó ní òun ṣe pẹ̀lú obìnrin ọkàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹni pé láti lọ gbọ́rọ̀ Ọlọ́run nínú mọ́ṣáláṣí tí sì ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú ni. Májẹ̀mú yẹn ni wípé níjọ́un àwọn ọmọ wa tí a bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, bí àkísà nǹkan nǹkan òní a máa lò owó òtútù léè tí ó lè dá ẹ̀jẹ̀ dúró lọ títí. Ṣùgbọ́n lásìkò sìn, àwọn nǹkan tó lè dá ẹ̀jẹ̀ dúró tí ò tiẹ̀ ní fẹ́ẹ́ rin rárá ó ti wà. Tómi bá ti lo eléyùn, kò sí ní tó burú fún un láti wọ mọ́ṣáláṣí. Ó wá wọ mọ́ṣáláṣí kò túmọ̀ sí pé yóò kírun àbí pé yóò ṣe náfìlà o, ṣùgbọ́n láti jókòó láti gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ kò sí ní tó burú fún un láti ṣe bẹ́ẹ̀. Àárẹ̀ lẹ́nu tíra Sẹ́rí Umda ètí bàbá wa Ibn Qudama tí wọ́n kọ ìyẹn tó ṣe sẹ́rí yẹn, tí wọ́n ṣe àwọn àlàyé yẹn wọ́n ṣe síbẹ̀. Mbàǹtà bá débẹ̀ ni wípé obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, lásìkò tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ń má lò ó jókòó sínú mọ́ṣáláṣí, má lò ó sùn síbẹ̀. Ṣùgbọ́n àtúntò sọ pé lásìkò tá a wà yìí, táwọn nǹkan tá a fi ń kojú ẹ̀jẹ̀ ẹ pé yóò fa ọmọ tí ò tiẹ̀ níjọ́ jáde tó ti wà, wọ́n ní kò sí ní tó burú, ní pàtàkì jùlọ tó bá bùkátà sí láti wà nínú mọ́ṣáláṣí. Lára tóbìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tí ó gbọ́dọ̀ jìnnà sí, ó ní àlùwọ́tì o, ìyẹn nípa àáfàá rẹ̀ kò gbọ́dọ̀ bá láṣepọ̀ o, àáfàá rẹ̀ wọn à gbọ́dọ̀ ríra o lásìkò tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ o. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ní tó burú, ìyẹn lè fẹnu ro obìnrin tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ìyẹn lè fẹnu ro lẹ́nu, ó lè fọwọ́ pa lára, ṣùgbọ́n ibi tí ń ṣe nǹkan oṣù èèyàn ó jìnnà sí i. Níbàámu sí àyà náà Al-Qur'an, fa'tazilu an-nisaa fil mahidi wala taqrabuhunna hatta yatahharna. Ẹ jìnnà sáwọn obìnrin nígbà tí wọ́n bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ má ṣe súnmọ́ wọn. Ìtumọ̀ ìtìzáàlù ni wípé ẹ má bá wọn láṣepọ̀ o, ẹ má sọ pé ẹ ṣe ní tí ọkùnrin àti obìnrin tí a máa ṣe tọ́lọ̀ fi máa ń kádàrá ọmọ, ẹ má lẹ́ ṣe láàrin ara yín o, tí túnra àwọn obìnrin tí wọ́n fi dẹ̀ntọ́wẹ̀. Ṣùgbọ́n àwọn eré yòókù tí ò ní ìbáṣepọ̀ nínú, a lè bá obìnrin, a lè bá ṣe. Níbàámu sí hadith Abdullahi ibn Sa'ad nígbà tó ń bi òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam léèrè pé ma tahillu li min imra'ati, ìyàwó mi tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kí ni tí mo lẹ́tọ̀ọ́, kí ló lẹ́tọ̀ọ́ fún mi láti ṣe nínú àwọn eré pẹ̀lú rẹ̀? Wa hiya haidun, tí sì ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ànábì wa sọ fún pé laka ma fawqal izari, gbogbo ohun tí ń bẹ lókè bàǹtẹ́hùn, ìyẹn ni pé ọláǹfààní sí òkè débi ìdodo, ṣùgbọ́n tí ń bẹ láàrin ìdodo síbi eékún, so má débẹ̀, don't touch area oníléyìn. Ìyẹn ni pé obìnrin tí máa ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ṣẹ̀rí òní ká wá pátì, ká má dàbí àwọn Yahudi tó ń bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kò gbọ́dọ̀ ṣe ń jẹ fún wọn, wọn ò ní bá jẹun, wọn ò ní bá sùn.
Bí ẹ̀gbin bẹ́ẹ̀ ló ṣe rí, ṣùgbọ́n Islam òun ò rí bẹ́ẹ̀. Nínú rẹ̀ tọ́jọ́kùnrin kò lè súnmọ́ ìyàwó rẹ̀, ṣùgbọ́n ẹ má jọ ṣeré èyí tó ṣe pé máa ń di ọmọ. Ayíbá wà máa èèyàn wá lè báyàwó rẹ̀ láṣepọ̀ lásìkò tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Irú ẹni báwọn kí n dájọ́ rẹ̀? Ìkíní ni wípé irú ẹni báwọn ẹlẹ́ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Tó bá jẹ́ lẹ́ṣẹ̀, kó yá ètè túbá lọ́sọ̀dọ̀ Ọlọ́run, kó pọ̀ ní istighfar, kó pọ̀ ní tawba. Kódà nù hadithi òjíṣẹ́ náà bá sallallahu alayhi wa sallam sọ pé kọ́tà sọ́dákọ̀ bí dinarin aw nisfi dinar, owó dínárì kan tàbí lájú owó dínárì, Ànábì ní kó fi ṣe sàárà, kó fi ṣe sọ́dákọ̀. Wọn afá wa wo hadithi wọn, wá gbé yẹ̀wò, wọn wá gbé lórí wípé táìgbà tí ẹ̀jẹ̀ sẹ́ ń wá tọ́pọ̀ ńlọ́wọ́ báyàwó rẹ̀ láṣepọ̀, dínárì kan òní ó fi ṣe sọ́dákọ̀. Mọ̀tá ẹ̀kọ́ lọ́wọ́ parí, ó sì fẹ́ máa dábọ̀ díẹ̀díẹ̀, wọn ní kó lò ní sùn dínárì. Àlùmọ́ọ́nì wípé èèyàn láti jìnnà sóbìnrin rẹ̀ nígbà tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ọlọ́run ní wa yasalunaka anil mahidi, wọn ó béèrè lọ́wọ́ rẹ̀ nípa haidọ̀ èyí tóbìnrin ti máa ń ṣe. Sọ fún wọn pé qul huwa adhan fa'tazilu nisa, ẹ̀gbin ni o, ẹ yá jìnnà sí àwọn obìnrin nígbà tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹni pé ẹ má bá wọn ní àṣepọ̀. Sọgbélé bí ó sì jẹ́ nù. Bákan náà, tóbìnrin bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, nǹkan oṣù tí ń ṣe lọ́wọ́ yóò ṣe léèwọ̀ fọkùnrin, yóò kọ̀ fún ọkọ rẹ̀ láti sọ wípé òun ó wàá kọ obìnrin òun, ìyàwó òun, òun ó wàá kọ̀ ọ́ lẹ̀ lásìkò tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ẹni pé tá a bá ń sọ nípa tọ̀láàk, a lè pín sọ́nà méjì. Ká sọ pé tọ̀láàkùn sunniyyun wa tọ̀láàkùn bid'iyyun. Ẹni pé tọ̀láàkù oríṣi méjì kò ní bẹ̀. Ìkọra ẹni sílẹ̀ lẹ́yìn tó wà níbàámu pẹ̀lú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti tó jẹ́ ti àdádálẹ̀. Èyí tó wà níbàámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad ó ní pé an yutalliqa ar-rajulu zawjatahu, kọkùnrin ọkọ ìyàwó rẹ̀ kọ́kọ́ lẹ̀ fi tuhrin lam yamassaha fihi, lásìkò tó ń bẹ nínú mara tó ṣe pé wọn ò tiẹ̀ tí ì jọ ríra nínú rẹ̀, wa yutalliquha wahida, tí ó bá wá kọ́ lẹ̀ kọ́kọ́ lẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹgbẹ́ tí wọ́n bá kọ obìnrin sílẹ̀ ìgbà tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, rárá, òyìn ní kọ́ lẹ̀ o. Àsùgbọ́n tó wà nínú ara lèyàn ọkọ lẹ̀. Tó bá tún wá wà nínú mara wọn, láti dájú wípé lẹ́yìn ìgbà tó parí nǹkan oṣù tó wà nínú mara wọn, ẹ̀ tí ìjọ ṣeré lọ́kọ láya, tẹ́ bá ṣe lọ́kọ láya tó tún wá kọ́ lẹ̀, ó ti di tọ̀láàkùn bìdẹ́yìn, ó ti di mọ́ lọ́wọ́ nù. Ẹ̀ẹ́kejì, ó ní tọ̀láàkùn bìdẹ́yìn, ó ní kéèyàn kọ obìnrin sílẹ̀ lásìkò ìgbà tí ó wà ní mara tó ṣe pé wọ́n ti jọ ríra síwájú, àbí lásìkò ìgbà tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ìgbà tí ó tún wá kọ́lẹ̀, ó ló ń kọ́lẹ̀ pátápátá, ká má pàdé má, ó kọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta níjókòó ẹyọ kan. Bó tilẹ̀ pé khìláàfù mẹ́lọ́dọ̀ àwọn afáà pé ẹ ń bá kọ ìyàwó rẹ̀ lẹ̀ pé òun kọ́ lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tó ń láǹfààní rẹ̀, òun ti kọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo sí alíyakọ́rùn àwòláyàkọ́rùn, àrọ́jò ládàá jùmọ̀ rẹ̀ ni wípé ẹ bá lòun kọ ìyàwó òun lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, tọ̀lá kò bí ní tọ̀tọ̀ o, ṣùgbọ́n wọ́n bọ̀ gbé sípò pé ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ náà ló kọ ìyàwó rẹ̀ ńlọkọ sílẹ̀. Yẹn ni wípé lára nǹkan tí obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ tá a gbọ́dọ̀ fi lọ́ tọ̀láàkù, a gbọ́dọ̀ fi lọ́ o. Bí ẹ̀ bá wá fi lọ́ tọ̀láàkù, wọ́n kà ó, ṣùgbọ́n ìtẹ̀yàn ṣeun tọ̀láàkù bìdìrín yìí ni kò wà níbàámu sí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Pẹ̀lú ògbọ́lọ́run níjókòó tí ó ń bọ̀, a tún máa tẹ̀síwájú. Abẹ́rẹ́ àfi Ọlọ́run bá fi bẹ Ọlọ́run àgbẹ̀míjẹ̀dá àfi bẹ́ẹ̀, èmi ní ń wá, ẹ̀yin náà ní ń bá lágbára Ọlọ́run bá. Subhanaka Allahumma rabbana wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka.